So sorry for someone today. I felt so sorry for someone today. And that person, I'm sorry to say, is Owó ní kókó. Èyí tó dàbí inú ilé alápàtà yẹn. Came out on it. I swear to God, kí as in even the worst part of my life kò lè dúró wájú mi kó máa engage mi. Now he opened his gutter láti máa sọ wípé what the accident I had, Mohbad ló dì pẹ̀lú mi.
Wàhù.
I was just laughing where I was. Pé ẹranko ọmọ ẹrú yìí, ẹranko ọmọ ẹrú yìí. I swear to God, in the existence of human being, mi ìrírú ẹ̀ pé ó exist.
Ìyẹn lágbára.
Tó bá jẹ́ pé if it's to come out and let us prove ourselves and show who we are. When I'm engaging the kings and the queens, irú ẹ̀kọ́ nígbẹ̀ ló máa ṣàlẹ̀ òun gan lè kò lè ṣàfẹ́fà níbẹ̀. Ó wá gbẹ́nu òkè ìlú todò. Ó wá ń sọ trash sí mi nítorí pé, look, nǹkan tí ò wọ̀n ni pé if I tí wàá wọ January kan tí mo parí December, tọ́lọ́run bá ṣọ́ mi, mo máa ń dúpẹ́ ni, because I know what I go through. Mi ń ṣẹni tó ń jókòó jẹ́. I'm a street person. I'm somebody where pé I use everything I have 24/7. I don't tí mo well, nítorí pé wọ́n á gbìn wọ́n yá kó lọ kí àwọn èèyàn lọ síta kó wọ́n á sọ nǹkan tó gbé wọn débẹ̀. If I have done anything wrong in this justice of Mohbad, or if I have betrayed justice, I swear to God Almighty, máa kú. Ní nǹkan tó ṣe mí, I would have died. But to the glory of God, to the glory of God, God brought me back. Ah, recovery, recovery ni now. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Kò sí nǹkan kan, ara mi gan le ju ti tẹ́lẹ̀ lọ.
Wow, that's
I am stronger than before.
That's great.
So ẹnu kọ́tọ̀kọ́tọ̀ tó ń sọ yẹn, I don't know his problem because mi ì believe pé irú ẹni rẹ̀ yẹn exist. Mi ì tiẹ̀ rò pé bóyá mo tiẹ̀ ever come and come up to any platform kí n sọ pé, ah, owó ni kókó nǹkan báyìí. Mi ì náà engage irú àwọn dirty pigs yẹn. Irú ẹ̀kọ́ kò sí nǹkan kan lórí, kò sí nǹkan kan lẹ́nu, kò sí nǹkan kan láìpẹ́. Why should I bring myself so low to ah, ó dàbí pé, oh, anyway, Ọlọ́run tó wá ń deal pẹ̀lú aláàrù á bá mi deal pẹ̀lú ẹ̀. Ẹrù tí ò lè rù kárí, ẹrù tí ò lè rù, ẹrù tí ò lè rù, Ọlọ́run á dìlẹ̀, á máa rù kiri. Àyàfi tó bá jẹ́ pé mo gbé ìgbésẹ̀ láti truncate justice nìkan ni. If not, nǹkan tó máa sìn dọjọ́ kú ẹ̀, dọjọ́ kú ẹ̀ tó yẹ pé yes, á máa wò wáyà, á máa ké, Ọlọ́run á dìlẹ̀ lórí.
Mr. Blessing.
Má.
Mr. Grace, ẹ nídìí energy fáwọn ọmọ yìí.
Irọ́, kì í ṣe energy, mo kàn ní ẹ energy fáwọn yìí fún aláyé Ayé ẹ̀ ti wà jẹ́ kò ná ayé kankan tẹ́lẹ̀.
Ó yé mi. Ẹ filẹ̀.
Ẹ jọ, ẹ jẹ́ ká di, ẹ jẹ́ ká tún di, ẹ jẹ́ ká di ẹrù ru èyí tó ń rù kiri, ẹ jẹ́ kó máa rù. Bóyá tó bá sáyé wá á gbọ́n.
Òun nìkan kọ́, wọ́n pọ̀ tó sì rán síta, wọ́n pọ̀ gan-an.
No. Ẹ wo bí ẹni tó wá, I don't know, mi ì mọ nǹkan tó pa ẹlòmíì kò àtẹlòmíì, but for you tó wáyé kó ó sọ̀rọ̀ sí mi in person, I wouldn't have commented. Àwọn èèyàn ń sọ̀rọ̀, I would have left, but because of what happened to me, an accident that happened to me, accident can happen to anybody, kì í ṣàfọwọ́fà mi náà. Mi ò mọ̀ọ́mọ̀, mi ò lọ wá kíní pé ó yá gbá mi àbí pé bóyá kíní kan. It can happen. That's why they call it accident. Accident knows no bound. Ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí sì máa ṣẹlẹ̀ sẹ́lòmíì.
Of course, Nàìjíríà láti máa ń wo gbogbo àwọn nǹkan báyẹn pé ẹ nítorí pé èèyàn ṣe nǹkan báyẹn. Ah, it's an accident. They should go to dictionary and go and look the word accident.
So tó bá jẹ́ pé kì í ṣe yẹn ló mú dání tó wá fi ń tó wá ń lò láti wọn, look, if not that I am a strong person, tó bá sọ sẹ́lòmíì, ẹni yẹn ó lè fi wà kó jẹ́ pé yes, condition can be worse.
Exactly. Torí ẹ̀ mo fi ní pé
But kò sí nǹkan kan, kò sí nǹkan kan tèmi lè, at least ṣẹ́rí, ẹni tó bá jùyàn lọ, tó bá sọ̀rọ̀ síyàn lèèyàn máa rò, kì í ṣe ẹni tí ò tó yàn in every ramification of life.
Yeah, that's it.
Ẹni tí ò tó yàn tó wá ń sọ̀rọ̀ síyàn, wá máa kẹ́ ọ má worry, frustration ló fà á. Èmi kọ́ lọ lọ́run tó dá ẹ pé kò wà nílẹ̀ ńlẹ̀. Èmi kọ́ lọ lọ́run tó dá ẹ pé kó máa ṣí èrè káàkiri. Èmi kọ́ lọ lọ́run tó ní kíyà máa jẹ́ left, right, center. Èmi lọ lọ́run tó dá ẹ tó ní kó má róríire kankan ṣe. Èmi kọ́ lọ lọ́run tó dá ẹ káyé ẹ bàjẹ́. Èmi kọ́. So irú èèyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn kì í take. Tó bá jẹ́ ẹni tó jù mí lọ, ẹni tí mo rí pé yes, ó ní kàn ó ní ìkan náà, because I don't fight small battle. I fight battle with people that has influence, that has power. Àwọn tí wọn that have influence, that have power, àwọn tí wọ́n bá jà nìyẹn. Èmi ò ń jàjà ẹnìkan ṣe nǹkan. Look, tó wá sọ pé wọ o lágbára kan nílùú yìí, I am ready to go to contend with you. I contend with powerful people, not with riffraff.
That's it.
Mr. Guresi, okay.
So ọ̀rọ̀ ti yẹn nìyẹn.
Mr. Good evening, sir.
Èmi nǹkan tó ń pàwọ́ sọ nìyẹn. It's just a fool. Anyway, ẹ ṣé gan-an.
Ara ń ta wọ́n ni Nítorí pé wọn ò rí nǹkan kan lò fún yín ni ara ń ta wọ́n ni wọ́n ti lulẹ̀ gbàgàm.
Ọ̀gá mi Israel.
Mummy yẹn ti ṣe máa play kíní ẹ̀ ọkùnrin sọ̀rọ̀ mà.
Ó yá, play ẹ̀. Ṣé kò ní máa tún crack mọ́? Because mi ò rí lọ́dọ̀ Akínbáyọ̀dé mọ́.
Okay, kí n play. Oh, okay ma, máa play ẹ̀ sí ma.
Yeah.
Máa play ẹ̀ sí ma. Ah, mo wish kẹ́ gbọ́ o. Very annoying. Ẹ mọ̀ pé this Ewedu platform.
Ẹ wá, ẹ wá. Sẹ́tì mi, mo mọ̀ pé ara yín bọ̀ ilẹ̀, calm down.
Ma, okay ma. Ah, ó dùn mí.
Ó lè máa wà annoying fún wa. Ẹ
Ẹ má jẹ́ kó dùn, ẹ má jẹ́ kó dùn.
Ẹ live tá live tá à ń ṣe lánàá pẹ̀lú Sister Bukky Jesse. Ẹ mọ̀ pé TikTok suspend wọn, wọ́n suspend èmi náà. Ẹ mọ̀ pé ìgbà tó jáde yẹn, ìtara tó fi ń sọ̀rọ̀, bóyá wọ́n sọ nǹkan kan. Bóyá wọ́n sọ nǹkan kan.
Both of you.
So mi ì lè lọ live fún sí, wọ́n suspend me the next week Wednesday. Nǹkan tó fà á nìyẹn.
It's true.
Artist mi tó tẹ̀lé mi ní ọjọ́ yẹn. Wípé bàbá ẹ bá producer tó wà ní sọ̀rọ̀, kò ń ṣe àwọn producer tí wọ́n dá yẹn o. Àwọn producer tó dá tó dá ọmọ
Orí platform ọba arọ lélẹ̀.
Artist mi bá yín sọ̀rọ̀, ó ní ẹ̀kọ́ orin, ẹ̀kọ́ orin Jésù lọ́jọ́ yẹn, ẹ̀kọ́ orin Fújì lọ́jọ́ yẹn. Àjọ wà ní mọ́tò ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Nígbà tó fóònù tán, that same Guresi ló lá ẹnu gbàgà ló sọ wípé ẹ̀yin ọlọ́run bàbá ni bàbá yẹn, obìnrin ti ba ayé wọn jẹ́, bàbá láìkí fúrọ̀ jù.
Sẹ́tì mi, sẹ́tì mi, sẹ́tì mi.
Ma?
Ariwo ẹ̀ pọ̀, ariwo kíní yẹn ti pọ̀ jù, ó ń wọ ọyàn lórí.
Ma? Ok, ẹ ní sùúrù. Ok, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n lọ Facebook gọ́gọ́ ibi tí wọ́n ti rẹ́rìn sí mà, ẹ jẹ́ ẹ ní sùúrù mà.
Orí Facebook gangan.
Àwọn igi ewédú, wọ́n ti damage igi ewédú platform, ó ti damage a lot of things. Ọlọ́run ló ní káṣírí wọn máa tú. Oh.
Kẹ́ lè mọ̀ wípé mo mọ̀ nǹkan tí mò ń sọ o. Sẹ́yìn bàbá mi sọ̀rọ̀. Artist mi tó tẹ̀lé mi ní ọjọ́ yẹn. Wípé bàbá ẹ bá producer tó wà ní sọ̀rọ̀, kò ń ṣe àwọn producer tí wọ́n dá yẹn o. Àwọn producer tó dá tó dá ọmọ nǹkan tó ń ṣe ni o. Artist mi bá yín sọ̀rọ̀, ó ní ẹ̀kọ́ orin, ẹ̀kọ́ orin Jésù lọ́jọ́ yẹn, ẹ̀kọ́ orin Fújì lọ́jọ́ yẹn. Àjọ wà nínú mọ́tò ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Nígbà tó fóònù tán, that same Guresi ló lá ẹnu gbàgà.
Ìmọ̀ tó bá ti sọ nǹkan tó ń sọ nípa bàbá yẹn lójú ẹni yẹn. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀fẹ̀ kan.
My mind before I out of it.
Wọ́n lọ sùn.
Ṣe gbọ́ mà?
Owó tí ó pariwo àti ẹ̀gbọ́n kankan.
Ah, nǹkan onílé ló onílé ló ṣe voice note.
Tí mi ẹ fẹnu sọ náà, ẹ fẹnu sọ.
Onílé ló ṣe ló sọ̀rọ̀ lẹ́nìí. I don't know which platform. Mi kàn rí pé nǹkan kan trend everywhere ni àwọn tí Wùnmí wá ń pàṣẹ káàkiri káàkiri káàkiri. Wọ́n wá fi bàbá ṣe yẹ̀yẹ́. Wọ́n ní má.
Sexy mi.
Gùrẹ́sì ló dárúkọ ńbẹ̀ yẹn.
Ẹ sọ nǹkan tí onílé sọ, ẹ gbàgbé nǹkan táwọn èèyàn
Gùrẹ́sì.
Ẹ̀hẹ́n. Onílé sọ pé àwọn àti Gùrẹ́sì àwọn jọ wà nínú mọ́tò.
Gùrẹ́sì.
Gùrẹ́sì wá pe bàbá pé kó bá artist àwọn sọ̀rọ̀. So ìgbà tí ó wá bá ó wá ní kí artist Gùrẹ́sì àti onílé, ó wá ní kí bàbá kọrin. Wọ́n ní bàbá kọ fújì kan àti orin church kan. So wọ́n nígbà tí Gùrẹ́sì wá cut fóònù yẹn, Gùrẹ́sì wá ní àkọ́màdá bàbá yẹn lò, bàbá yẹn ò máa ń ṣèyàn lọ́hùn, fúra ti ba ayé ẹ̀ jẹ́, obìnrin ti ba ayé ẹ̀ jẹ́. Gbogbo àwọn tẹ́rí tó rẹ́rìn-ín sí, gbogbo àwọn tẹ́mì ni wọ́n wá ń pàṣẹ ẹ̀ síra wọn lọ́wọ́ ń send ẹ̀ gbogbo social media má.
Ah, sexy me, sexy me, Sexy me, tẹ bá fẹ́ give information, kò sí ní tó kàn wá ń pa àwọn tó ń rìnrìn.
Má.
Ẹ sọ nǹkan tó ń sọ gangan.
So nǹkan tí wọ́n ń tẹ̀ láti sọ ni pé láti tarnish image bàbá, láti throw bàbá under the bus because we said no to Yomi. Onílé, ó máa tó bá máa kú ló máa kú.
Nǹkan tó ṣe, nǹkan tó pa Mohbad.
Sexy me.
That's Baba's personal life.
Sexy me. Sexy me.
Má.
Ṣé o rí tí àwọn èèyàn bá ti gbérú ọ̀rọ̀ yìí wá báyìí, try as much as possible, just look away.
No, ọ̀gbẹ́ wá bá mi, orí social media ló wà, ó ń trend ní.
Torí má tiẹ̀ wọ́n Má fi strength ẹ̀ ṣépè fẹ́ni tépè bá ti ń jà.
Exactly. Ma, calm down, calm down.
Because you know that.
Oh.
So jẹ́ mo mọ̀ kò inú ò lè bí ẹ tó rú àwa Ṣé mọ̀ pé ṣé mọ̀ pé mo gbọ́rọ̀ mo gbọ́rọ̀ kan lẹ́nu mo rí ìwà kan lọ́wọ́ Latisneh ni, mo rí ìwà kan lọ́wọ́ Latisneh ni, mo dẹ̀ ń rẹ́rìn-ín.
By talking, I said they'll go back to the doctor, so you might pay for the PATA exam.
Mo rí ìwà kan lọ́wọ́ Latisneh ni, kò fi ẹnu ara ẹ̀ bú York Daddy, but ó fún àwọn èèyàn ní opportunity yẹn pé kán máa bú. Ó dẹ̀ ó dẹ̀ ó dẹ̀ ó dẹ̀ ó dẹ̀ ẹ mọ̀ kéèyàn máa wà in agreement, kéèyàn máa wà in agreement, ẹ mọ̀, pẹ̀lú nǹkan táwọn tó nílé sọ nípa York Daddy.
Bó ṣe ń ṣe nìyẹn. Ó dẹ̀ smile sí wọn.
So irú ẹni yẹn, kí ni mo ṣé mo fẹ́ lọ sọ fún pé kó má ṣe life mọ́ ni? But there are things tó yẹ pé tá a bá wò as an adult and a matured mind, ẹ kò máa wò pé ẹni tí ò tó yàn ni. Tẹ bá mo iye ọdún tó ti ń gbé ní Ireland, this Mohbad time yìí ni mo rí i pé ojú ẹ̀ fine díẹ̀ tó jọ èèyàn. Kó lọ gbé fídíò, yeah, kó lọ gbé fídíò ìgbà tó bẹ̀rẹ̀ sí ṣe live, tó ń ṣe live, tó ń fún ní lion, tó ń fún ní àwọn
Mummy Yéṣu, mummy Àṣàbí mi ti ní kẹ́ gbá wọn sókè tipẹ́ mà.
Mi ì mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ ni.
So what I'm saying ni pé sometimes ẹ kàn wo àwọn míì.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Mi ì mọ. Kó má já wọn tó bá wá péyàn ni.
Ó lè jẹ́ fans ni mà.
Ẹ mi because ẹ jọ ẹ Mama T, ṣé mo lè máa, I will bring you back, Mama T, please.
Ẹ jẹ́ n sáré sọ nǹkan tí mo fẹ́ sọ mà.
No, àyè kọ́kọ́ wà mà, àyè wà, àyè sì wà, ẹ ti ní one space lókè mà, àyè kan sì wà mà.
Ta ni?
Màámi, ẹ jẹ́ n sáré sọ nǹkan tí mo fẹ́ sọ.
Ìyá mọ̀mí jíde.
Ọ̀rọ̀ Yomi ni mo fẹ́ sọ. Bá a ṣe ń gbé lọ́wọ́ ló ń gbòòrì kábà lọ́ ṣe máa ń pòwe yẹn, mi mọ òwe yẹn pa. Ó tún sọ ń sì pé coroner kò sí kankan tó fẹ́ jáde ní, ó ń sọ wípé kò sí kankan tó fẹ́ jáde ní coroner, pé nǹkan tí DPP ti sọ òun lọ̀rọ̀, pé ìbátan gan tí coroner bá rí nǹkan kan tó bá gbé lọ sọ́dọ̀ DPP, tí DPP ò bá fẹ́ sọ̀rọ̀ nípẹ̀, kò ní sọ̀rọ̀ nípẹ̀.
Ẹ wo, ṣe rí àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, jọ ẹ jọ má ẹ wo ọ ẹ nọpọlọ ó ń ṣe rí. Let me tell you something. Coroner inquest tó ọkùn yẹn tó dé, ṣe rí àwọn méjì yìí ni kòbókò wọn. Ẹ fọkàn yín balẹ̀. Who is Yomi? Ah, who is Yomi? A school sat leaver. Who is Yomi? Ẹ fọkàn yín balẹ̀, ọwọ́n ń gbòjé fún yín ni jàre.
Excuse me.
Ẹ torí ta bá ń bu sí, wọ́n á máa ní pé wọ́n ń bu.
Let me tell you something.
Torí ta bá ń bu
Let me tell you something. If you want to go for Yomi, go for Yomi. Stop and bringing that kind of narrative. Ẹ má máa sọ gbogbo yẹn. Yomi ló ní Nàìjíríà ni.
Èmi ò go for Yomi o.
Mummy Yeti, Mummy
Èmi jà fún
If you want to go for your ẹ listen.
Yeti, Mummy Yeti, ẹ jẹ́ n sáré sọ nǹkan tí mo fẹ́ sọ. Àǹtí tó gbé ọ̀rọ̀ Yomi wá yẹn, thank you.
Ta ni Yomi
Ah, hello, Mummy Yeti, Mummy Yeti, ẹ jẹ́ n sáré round up torí mo máa bọ́lẹ̀.
Ẹ̀ẹ́dùn àṣẹ.
Àǹtí tó gbé ọ̀rọ̀ Yomi wá yẹn, thank you so much. Èmi kàn fẹ́ sọ fún yín pé ṣe rí ọ̀rọ̀ Yomi yẹn, ẹ jẹ́ ká sì parí inquest tán. Ẹ ní sùúrù kí n parí nǹkan tí mò ń sọ náà.
Wọ́n ti parí ẹ̀ lóòótọ́.
Ẹ ní sùúrù, ẹ mute náà.
Wọ́n kí ló wá lọ sí lọ́lá gbà yẹn?
Ẹ mọ̀ pé
Mr. Guresi, Mr. Guresi, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní one second. Ah.
Kò ń ṣe gbogbo àwọn member yìí
Sorry o.
Wọn ò mọ̀ ni. Wọn ò mọ̀.
Nǹkan tèmi fẹ́ sọ ni pé nǹkan tèmi fẹ́ sọ lọ́rọ̀ Yomi tó ń sọ nísinsìnyí, ẹ tẹ ibi tẹ bá ti gbọ́, ẹ kàn sọ fún wọn pé kó hold opinion ẹ̀ ná, ká parí inquest. Opinion ẹ̀ ò matter, kó jẹ́ ká parí inquest. Tí wọ́n bá ti wá nílò, tí Sanṣítù ò bá nílò, á wàá mọ̀ ń gbà yẹn. Kó máa fi opinion tó sì níyẹn, kó máa sì máa gbowó lọ́wọ́ àwọn èèyàn ẹ̀ tán fún lówó, kán sì fún lówó tó máa fi túbọ̀ sí ẹ̀ ṣe, because at the end of the day, tán bá wá máa at the end of the day, tán bá máa lo nǹkan tó ní wọn ò nílò yìí, wọn kò wá ní rẹ́ni dáwó fún ẹni kó tètè ṣe kíákíá kíá, kó gbowó tó fẹ́ gbà lọ́wọ́ àwọn mòóràn tó ń dáwó fún, kó dẹ̀ jẹ́ kí inquest máa lọ.
Wèrè ẹ̀dá owó tó fẹ́ gbà náà ni.
Ẹ má worry,
Ẹ wo
Ó yá.
ẹ wọ ẹ fi lẹ̀, ẹ jẹ́ kó yó àwọn kan wà tó bá sanwó ọmọgọ̀ kò ní ní bó ṣe rí, ẹ jẹ́ kó sanwó ọmọgọ̀.
Mama tí ẹ máa calm down o. Ẹ máa calm down o. Ẹ máa calm down. Ẹ ti ń wà important o, please. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ táwọn lunatic yẹn ń sọ kó wọ́n kàn ń gbóje lẹ̀ ní. Wọ́n ti mọ̀ pé àwọn èèyàn kan wà, àwọn ò ní thick skin, wọ́n ń gbòjé lẹ̀ ní with Yomi. Yomi tó ń ṣe bẹ́gibẹ́gi píkà. Ọ ẹ wo ẹ, ah, please. Ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ Yomi, ẹ̀rín ni. Tó bá dẹ̀ wá fún bàbá Mohbad, tí n bá gbọ́ lẹ́gá, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Mo sọ fún ẹ, máa mú ẹ dání báyìí, máa mú ẹ lọ níṣọrùn. I won't leave you, torí mo mọ game tí gbogbo yín fẹ́ play. Game tẹ́ fẹ́ play, àwọn méjì yìí ni wọ́n lè wo ayé yín máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni, ẹ̀yin wèrè. Ẹ fọkàn yín balẹ̀. Wọ́n á ní ẹ̀rí nǹkan tí Yomi sọ, ẹ nǹkan tí Yomi sọ yìí, ó ti ń dùn wọ́n. Ẹ fọkàn yín balẹ̀, yín ò nẹ́mi ni. À tábà tí kò bá tilẹ̀ lára lọ jókòó, kẹ máa mu tí ọkọ̀ fi biscuit. Kó bá jà wá márùn lásán, ẹ á máa wó gbogbo ẹ̀ wọ́n fún wọn ni, because mo mọ game tó ń gbé wa. Ṣẹ́rí pọ́n tí ń tú wọn síta? Ṣẹ́rí pé gbogbo wọn ti ń tú síta? Ẹhẹ́n. Àwọn tó rán wọn lèmi máa face, kò ń ṣàwọn, kò ń ṣẹrú. Sorry, sorry, Guresi.
Yeti 70.
Mommy, okay, Prince.
Sorry. Mommy Detola Aduke, I welcome you.
I will bring you up. Hold on. Go ahead, sir. Go ahead, sir.
Okay. Yeah. You know one thing that I want, yeah, people can, not everybody can be like me. Quite all right. The type of emotional intelligence that we have, the level at which we have it are different from each other, and which is a very good one. Then it comes to this. I've said it before. If you see any wise man, any intelligent person, kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà máa déta àbí náà máa rí wọn á la ẹnu wọn, wọn á sọ. They always have a reserved place. They always have a place or a way of putting their words together and make it sit in the heart of people. Those are intelligent people. And you see, Yomi say this, Yomi say that. Why can't we see it as something that we have to put under the carpet? Something that we have to see as if we don't even want to know. Why can't we see it as something that it doesn't have any value for now? I've said this before. As this cost of justice is concerned, to me, I've gotten to a level whereby I begin to see the real justice happening. Nobody is going to, maybe based on my own intelligence, maybe based on my own IQ, I can say that at this level, there are some game that you cannot play. Don't let anybody come up, Baba Mohbad is this, Gorezi is this. They are human being. Let it be like that. They are celebrating now. If they sue, they will tell them one turn. If they talk, they will come out to you and tell you that in Cotton City. So why is it that you are lying that to get to you? Please put that under the carpet. If at any point in time, with what is happening now, you see a distraction of talking about the identity of someone to come to you or to get to you, then something is fishing. Don't let that bother you. What you should focus is this is the person that is right, looking for justice, Baba Mohbad. Anything that you talk about him, about his personality, is left for him. Ó like obìnrin, ó lè ṣe iṣẹ́ obìnrin látàárọ̀ títí dalẹ́, and he call himself a pastor. That is who he is. Leave it the way it is. Secondly, thank God, the accountability that you have been requesting for, they read everything to you from A to Z. Even from the post whereby you didn't even think that they will bring money from, they've put hand in it and bring money in the cost of justice. What else do you want? So, if anybody has been seen to be a justice fighter, hiding under the true influence of justice, and then they see nowhere to hide now, they want to definitely reveal themselves. Don't blame them. It is who they are. No, it is who they are. Wọ́n máa sọ pé kò sí bá a ṣe fẹ́ ṣe bòlò tí ò ní rùn gbẹ́. It is their identity. Ìwà wọn ni ó ti di bárakú. You can't separate them. Leave them the way they are. Please, for Christ's sake, don't let anybody come on any platform at which where we are having intelligent talk and be saying somebody said this, somebody said that, that doesn't even make a single sense. Please let us drop it inside the bin. Let us face where we are going to. It's a side distraction as far as I'm concerned. Let us face it. They are about to eat their beans. All what they've been cooking for a very long time. They have nowhere to hide now. Definitely, they want to use the damage control, but that we are less concerned about. Even if you use multiply raised to power 100 of damage control, we are less concerned. We know where we are going to and we'll get there. Full stop. Case closed. Glory be to God. Everybody is fine. So that's my word. Please, mommy, sexy me. Please, let's end it. Yeah.
Mommy Detola, good day, ma. Mommy Detola, bí àwọn busy.
It's busy. Maybe.
Okay. Gure Gure, Mr. Gure Gure. Miss Mommy Ashabi. Okay.
Ẹ ṣé gan.
Gure Gure.
Àṣàbí kẹ̀, èmi ò ń ṣe mummy Àṣàbí o, I'm not mummy Àṣàbí, èmi kékeré.
Àṣàbí mi. Hmm?
Lady Ashabi.
Anyway, ẹ ṣé gan. I don't really have much to say at this time, but to charge and challenge us pé ká stay focused.
Bẹ́ẹ̀ni, exactly.
Ẹ jẹ́ ká stay focused. Ká má jẹ́ kí nǹkan tí ò tó nǹkan kó gbọ́n nǹkan tá a gbé dání kó gbọ́n dànù mọ́ wa lọ́wọ́. Because we should be looking towards where we are going and where we are heading. And mo dẹ̀ mọ̀ pé with the help of God and our steadfastness, a ní miss the road. A lot is happening. A lot, a lot, a lot, a lot, a lot. I saw what happened on Arifa today.
But kinní kan ni mo learn níbẹ̀. I don't want us to have anything against anybody, but kinní kan ni mo learn níbẹ̀. Àwọn kan wà that you can easily point at them pé tí wọ́n bá ti ń drag èèyàn àbí ìjà kan ti ń ṣẹlẹ̀ níbì kan, ibi ẹni tí wọn kì í bá sọ̀rọ̀ àbí platform tí wọn kì í lọ on a good day, ẹ̀ sáré rí wọn bẹ̀, wọ́n bá jẹ champion. They become
Àwọn ọlọ́pọlọ yòrò.
They become chairperson, as in wọ́n máa wá pẹ̀lú wàhálà yẹn kó máa ṣẹlẹ̀ lọ. Even ẹni tó ẹni tí
They will become moderator on the platform.
Ẹni tí inú ń bí gan tó ń òun fẹ́ ṣe kinní gan tí ò wá ní tó tiwọn, tí ò wá ní tó tiwọn. Èmi ò mọ ibi tí èèyàn ti ń jà àbí èèyàn ti ń bínú. Ìdá ẹlẹ́gbọ́n ni àbí ẹ ju ẹni yẹn lọ ni tí wọ́n pé ẹ̀ máa wá kú ẹ̀ lẹ́ pé ẹ̀hẹ́n, o gbọ́dọ̀ ṣe kinní ni, o gbọ́dọ̀ ṣe kinní ni. Mi ìrírú ẹ̀ rí. Anybody tó wá ń ṣe kinní yẹn, òpònú ayé àti ọ̀run ni. Irú ẹni bẹ́ẹ̀ yẹn kò ní láìkù, kò ní ahọ́ rí rárá.
Ọlọ́pọlọ lílọ́, ọlọ́pọlọ lílọ́ nírú wọn.
Èèyàn kan Kò sí, as in, mo imagine pé ṣáwọn èèyàn báyìí lè exist láyé ìṣá. Ẹnìkan ń bínú, ó ní nǹkan tó ń bínú, ó dẹ̀ mú ẹ̀rú náà, ó dẹ̀ gbé síta nílẹ̀ Yorùbá yìí. Ẹnìkan wá lọ wá pé wó ó gbọ́dọ̀ gbọ́ ọ, bínú délẹ̀, ah, ó yẹ kó bínú jù báyìí lọ, ó yẹ kó ṣe kíní jù báyìí lọ. Ẹ jọ nítorí Ọlọ́run, kí ni wọ́n fẹ́ rí gbà ń bẹ̀? Ẹ ṣẹ́rí, kò sí ẹ ṣe lè drag ara wa tó lórí justice of Mohbad yìí. Kò sí nǹkan kan tó lè ṣe fẹ́ anybody. Ẹ kàn máa pariwo, pariwo, pariwo. It will never do anything to anybody as long as tí o ti ní pé mo arrest ẹ àbí pé bóyá nǹkan báyìí ló ṣe fún mi ló ń ṣe tó obstruct justice, then why? Ṣẹ́rí, àwọn nǹkan kan àjọ pé a ní láti díjú sí ká stay focus. Even I want to say pé even on Yomi, I think Yomi to me is a distraction. I will close my eyes to some extent, but the only thing ni pé he shouldn't come for Baba. That's the only thing I am and I will be objecting to. Whatever he wants to do, I think concentrating or giving attention to whoever tí o ti sí line of my thought.
Mr. Guresi, Yomi doesn't have anything to offer and nothing. So he must go.
So that is That is more reason I will close my eyes towards his direction because he has nothing to offer.
Ẹ̀yin ẹ díjú yín sí, àwa máa forò lé jáde. Ẹ díjú ti yín sí, àwa forò lé jáde.
Ẹ̀yin náà Ẹ̀yin náà tún ti gbòòrò àbí? Obìnrin ò ń gbòòrò, ẹ má sọ síta o, ẹ má sọ síta, obìnrin ò ń gbòòrò, orò tẹ́yìn bá gbé.
Ẹ máa tanra yín jẹ.
Ọ̀dọ̀ wa ló máa ti bẹ̀rẹ̀.
Rexing.
Yeah. So ẹ jẹ́ kí n round up wọn. So nǹkan tí all I want ni pé, all I can say ni pé, ṣe rí ẹ̀yin mummy wa, daddy wa tó wà nínú justice Mohbad, ibi tí wọ́n rí pé ẹ lè, àwọn tí wọ́n rí pé ẹ lè make ẹ lè parí aáwọ̀ tó wà láàrin wọn, you can go ahead. But if it's irreconcilable, èèyàn kì í, Bíbélì sọ pé ẹni méjì ò lè jọ rìn láì ṣe pọ́n rẹ́. So if
Mr. Guresi, ẹ má bínú, aáwọ̀ láàrin tani àti tani?
No, as in, ṣe èmi kàn ń wò pé.
Ẹ mà ṣe o.
Ẹ wo Mr. Guresi, ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn. Ẹ wo ẹ lọ mú kí lorúkọ ẹ̀ jàre.
No. Ẹni sùúrù.
A ní oníbodè tó ní àdá lọ́wọ́, á ṣá ọwọ́ anybody.
Ẹni sùúrù.
Ah, we are not entertaining anybody. Once you say bye bye, you are not coming in again, please.
So on this justice, ó kù ọjọ́ 9 nísìnyí.
Gùrẹ́sì, ẹ fi àwọn olóró lẹ̀ o, ẹ yẹ kàn ra ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ok, mo ti ẹ rí pé Ẹ jọ torí Ọlọ́run, ṣé wọ́n olóró wọn ha mọ́yàn kéèyàn tún sọ̀rọ̀?
Ẹ jẹ́ kí mummy Détọ́lá sọ̀rọ̀.
Ṣé ẹ rí pé mo ti dákẹ́ mi sọ lọ?
Ẹ fi wọ́n lẹ̀ o.
Wọn bí mi rédé bẹ́ẹ̀. Ṣé irú ẹni tí Ṣàngó wá tójú ẹ̀jà òní bá wọn bọ́ bá kò so, màá máa bóbìnrin lérí.
Ẹ má try ẹ o.
Ẹ mọ̀ pàwà nìyá yín.
Igbákejì Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run obìnrin ló kàn.
Ọlọ́run dá obìnrin tán gan-an. Ó wò báyìí pé ah, wọ́n tún wọ́n tún fi kún ara kí ló tún kù tẹ́ tún wá.
Ẹ gbọ́ nǹkan tó ẹ gbọ́ nǹkan tó máa ń Ẹ gbọ́ nǹkan tó máa ń sọ ni, fear that gender, I fear that gender.
Ah, mo respect wọn.
So ó kù 9 days lénìí, the inquest will have a very new shape. The major person that we need to hear from is the nurse. And I want to say at this junction, anyway, to have record can record. I never engage spending on a discussion. So if the nurse is coming, nobody should think wọ́n kò gbogbo ìsọkúsọ pé wọ́n kò ti spending, wọ́n kò ti kinní kan. Nobody is coaching anybody. All we come to talk on every platform like this is everybody tó wá wà ní sàkání Mohbad, they should come out and say their truth. They should come out and say their truth. Speak your truth and let us know. And that is why, Sherry, Baba, that Baba Mohbad, I so much respect him a lot. Kò sí nǹkan tó kan bàbá pẹ̀lú pé ah, ẹni báyìí ló pọ̀ wọ́n ni nǹkan báyìí mo fẹ́ kó ṣẹlẹ̀ sí. He said he's asking for two things. What killed my son? And I want to know, I want to confirm the paternity of the child he left. Kò sọ pé ah, ẹni tó na ọmọ mi kan yẹgi fún, ẹni tó kọ ọmọ mi kan ṣe kíní kan. No, I want to know, and that is what I am also interested in. Kò sí
Wọ́n máa yẹgi fẹ́ni tó pa á ní ẹni tó bá ti pààyàn pípa ni wọ́n á pa á.
But let us me know. Èmi wà interested pẹ̀lú bàbá yẹn pé look, ẹ jẹ́ kí a fi kìíní yẹn ká fi ṣe àṣewọ́n pé ah ah, èèyàn yàtọ̀ sẹ́ran. Ẹran lẹ́nu gan bá kú gan àwọn èèyàn mú nọ́mbà mọ́tò tó gba ẹran táwọn afún lówó ẹ̀ pé ah, ẹran yìí kú o, mọ́tò Camry kan ló kọjá tó pa o, kìíní kan kìíní kan, káwọn ẹ̀ sì wá sọ odindi èèyàn. So it has gotten to a stage where we need to at least set a record and set a good precedence so that a lè mọ̀ pé àwọn èèyàn lè mọ̀ pé yes, òpin ti dé wá àṣewọ́n. So I'm not interested if it's at least àwọn èèyàn làwọn Boko Haram àbí àwọn kinní kan tí gọ́ọ̀mẹ̀ntì tó tún inject padà sínú system, but at least wọ́n ti mú un mọ́ pé kinní kan. So let us know where the Mohbad death came from, and then I close, I take my leave. Nǹkan tí mo wà interested nìyẹn. So on the inquest that is coming, we are waiting for the nurse. We will be waiting for even Mohbad's lawyer to come and give account of what he knows. Because Wọ́n wà ń bẹ̀ ní ọjọ́ tí bàbá yẹn ó gba níbi tí Mohbad kú sí.
Gbogbo wọn ni.
You as a lawyer, at least what are the steps you taken? What are the questions you asked? And what are those things?
Tap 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 tap.
What What are those things?
Wọ́n ti fẹ́ flag mi.
What are those things that you can
Please tap tap tap. Wọ́n ti fẹ́, please tap tap tap.
What are those things that you can reveal to the public concerning your client?
They're trying to flag.
Client ẹni gbogbo nǹkan tó ṣe ní kọ̀kọ̀ ìwọ gan mọ̀. Because everything, ah, ẹ wá, ẹ bá mi ṣe léyìí, ẹ bá mi ṣe léyìí. You will have known every of his dealings, both inside and outside. So the lawyer, we want the lawyer, and I know as that one will be interesting because lawyers will cross-examine lawyers.
Correct. Of course.
A lawyer will be cross-examined by lawyers. So it's a game of ọpọlọ, and those are the
And why he told Baba nǹkan tó wà nílẹ̀ tó ń pín.
Those are the kind of engagement I love to witness. A máa ń learn látara nǹkan bẹ́ẹ̀ yẹn. When a lawyer is in the dock, so lawyers will now be cross-examining ọpọlọ wọn will now know. So the inquest, and I want to seize this opportunity to send some appreciation to the coroner magistrate. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ because of one thing. He said he has a mark, he has reserved every Friday for this inquest. So he wants the inquest to be run on Friday, Friday till we finish. So if we can do it, if it can be done in this way, I think in the next 2 months, At most in the next 2 months.
Thank you, sir.
We should be out the inquest, and then after the inquest, well, we appeal to the family to also do the DNA. And then anyway, the body to be released to the family. So, and we move. Trial start. Once the trial start, at least decorum máa wà. We cannot be coming when trial start, when proper trial start, there won't be room for us coming to TikTok to discuss a matter that is before the court. Decorum máa wà. Ẹni ẹ lọ kóòtù, ọ̀rọ̀ tó bá máa sọ, ẹjọ́ discuss ẹ̀ láàrin ara yín. If you are quoted or you are caught discussing or trying to prejudice a matter that is before the court, kélégbé nìyẹn. So a ti a sinmi, kò ní sí mò ń lọ ọ̀dọ̀ ọlọ́pàá, kò ní sí mò ń lọ sí TV station, kò ní sí pé wọ́n reply VDM àbí kíní kan. Those things will stop. Then we will now focus on the trial. Tá a máa wo ibi tó ń lọ, tá a máa wo ibi tó ń lọ. So I wish us all the best and let us stay united, let's stay focused, and ẹ má jẹ́ kí àwọn tí ò tó nǹkan kan gbọ́n nǹkan tó wà lọ́wọ́ wa dànù. So some individuals don't deserve, some individuals don't deserve our attention. So by attending to them, that means we are rolling in the mud with them and we are trying to bring ourselves down to their level. We should be aiming higher, higher. Let our engagement be intellectual. Let our discussion be intellectual. Let whatever we are contributing, let it be intellectually inclined. Not just rọ̀fọ̀rọ̀fọ̀ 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 káwọn kan tún máa fà wá sẹ́yìn, kan máa fà wá sẹ́yìn. No, we have gone past that. We have gone past that. Evidences làwọn assemble jọ. Ẹni wá ní kókó wá, kókó lọ fún bàbá, kókó lọ fún lọ́ọ̀yà wọn. So we are moving beyond that. Let us see at the end of the day what really kill Mohbad and joy tí gbogbo wa tá gbogbo nǹkan tá a ti rò pé a ti lose yẹn. By the time we will tẹ́rí joy tó dùn jù láyé yìí, òun ni victory.
Ẹ pa please ẹ kó Crying emoji yìí kúrò níbí, please.
Tẹ́rí joy tó dùn jù is joy of victory. Gbogbo àìsàn àìwo, gbogbo kinní tá à ń ṣe látijọ́ yìí, by the time we get victory, ah, ẹ wò, ẹ gbàgbé gbogbo ẹ̀. Ṣe ló dàbí ẹni tó ti tébi ti ń pa for a long time ni, tó bá rí, tó bá bọ́ sí ibi oúnjẹ, ibi ìgbádùn láàrin oṣù kan, á gbàgbé ìyà tó ti jẹ. So Ọlọ́run á pín wa lérè and a ní ṣe lásán. Thank you very much. I rest my case.
Thank you. Àwọn mo fẹ́ sọ nǹkan kan náà ní kitchen something. Wọ́n sọ pé bàbá lọ́ọ̀yà Mohbad SAN ni, ẹjọ́ SAN ju SAN lọ. SAN ní Fẹ́mi Fálànà. VDM dẹ̀ bring wọn down to level tó yẹ kán bring wọn down. Okay?
Pé torí pé bàbá ẹnìkan jẹ́ SAN ni kó lọ kó lọ commit crime, kó lọ commit crime.
It doesn't matter If this is a crime, criminal case o. Bàbá ò bá jẹ́ ju tó kọjá SAN lọ. Mummy Detola, go ahead, ma.
Mummy Desola, sorry, just one minute. A case happened in Ekiti State. Tí ọmọ ọlọ́pàá ó lọ rape yàn. Ẹni tó rape yẹn, I happen to be the nurse tí mo transfer case yẹn lọ sí higher level.
I know you are not supporting, but I'm just saying because that tẹ́ bá àwọn comment yẹn, àwọn èèyàn máa rò pé heaven and earth ni. I know you are
Yeah, mo kàn ń sọ fún yín ni. Ṣẹ́rẹ́ ọlọ́pàá yẹn, eventually nígbà tí wọ́n gbé case ẹ̀ dé court, wọ́n kọ́kọ́ ní torí pé ó jẹ́ ọmọ ọlọ́pàá, wọ́n kọ́kọ́ suspend ìyá ẹ̀ àti bàbá ẹ̀ tó jẹ́ ọlọ́pàá. Ẹ̀ kọ́ ọmọ yín ẹ̀dẹ̀ lẹ́yìn ṣòfin. Wọ́n kọ́kọ́ ìyá àti bàbá ẹ̀, ọmọ yẹn, wọ́n kọ́ ní kọ́ gbé lọ remand náà kọ́tẹ̀ tó bẹ̀rẹ̀ case. Bàbá ẹ̀, wọ́n suspend wọn for some months torí pé ó jẹ́ ọmọ lọ́ọ̀yà. Ìyẹn ò ní pé kó má, ìyẹn òun ni wọ́n ṣe fi statue tó wà ní court, òun náà ṣe fọ aṣọ bojú ẹ̀. Òfin ò mọ anybody, ẹni tó da ẹni tó kọ́ gan kò mọ́ á ṣe pa. Thank you very much, Mummy Detola, I'm very sorry.
Baba Charlie Boy is not, he wasn't just a
Kálẹ̀ o.
Ẹ kalẹ̀.
Ẹ kálẹ́, sorry.
270, how are you?
Fine.
Mommy Bosunbola, Prince, Sexy, Mommy, Break the Loud Noise, Yeye Babagua, Madam Ashabi, everybody on the panel list. FYP and comment section, I say a very good evening to you. Muminis and Muminats, I say Ramadan Kareem, Ekongbe, Emi Ashika, Emi Oṣù. Rexy, please. I want you to be
That's okay. Okay, because you already have.
To be back in shape. And when I say that, mi fẹ́ kẹ́ stress ara yín jù with what's going on with us on TikTok, especially. You need all the strength you need for your medications to work. You need all the rest you can get. Ever since I heard about your accident, I never for one day, one minute doubted that your accident was real. And I saw you in Nigeria. Gurexi, mò ń sọ fún yín pé Ọlọ́run máa mú yín lára dá. Ọlọ́run á wọlá àánú tàwa yìí. Á mú yín padà bọ̀ sípò. Gbogbo ẹni tó bá wá ń sọ yí pé ẹ di nǹkan Tẹ̀mí, ó dáa fún ọ̀tá, ó dáa fún ọ̀tá yín bí nǹkan tó ṣe yín ṣe ṣe yín.
Àmín àmín mà.
Ìwọ Ọlọ́run ọlọ́jọ́ èní, nínú àánú ẹ, mo tọrọ orú ẹ̀fẹ́ ni náà. Anybody that does not believe nǹkan tó ṣẹlẹ̀ sí yín, anybody that is making fun of your situation, Ọlọ́run ọlọ́jọ́ èní, pẹ̀lú àbòsí tó ń ṣe, wọ́n máa ríro ẹ̀ he. In the past few hours, people have been gang fighting, dragging, mentioning names. Àtẹni tó relevant, àtẹni tí ò relevant, àtọmọdé, àtàgbà, one gang up. I was on a platform, my name was being mentioned. Èèyàn méjì ló pè mí pé, "Ah, Mummy Detola, blah blah blah, Detola." But ẹni tó ń sọ̀rọ̀ yẹn ò ń ṣèyàn tí mo fẹ́ bá sọ̀rọ̀, kò ń ṣèyàn tí mo reckon pẹ̀lú. Ibi tó ti ń dárúkọ mi, àwọn tó ń dárúkọ mi. And that's the honest truth. Ẹ̀dá tó bá wà tí máa pe Gurexi sìn, mò ń bá Gurexi sọ̀rọ̀, we're having a tete-a-tete. Mo wá ń record Gurexi nítorí pé mo ti ní ẹ̀mí burúkú nú tẹ́lẹ̀ pé jẹ́ kí n tọ́jú kinní so that màá lè lò lọ́jọ́ ọ̀la. Èèyàn tó bá rí pé nǹkan tẹ́ni yẹn ṣe, pé nǹkan tó ṣe yẹn right, ẹni téèyàn ń sá fún lòun fúnra ẹ̀ gangan. Mo wá fọwọ́ bojú mi níbi tí mo ti ń gbọ́ oríṣiríṣi àwọn àgbàlagbà, àwọn abiagba tó ń rò bá abiyamọ làwọn. Kò séèyàn tí ò ní right láti bínú because one person or the other will always drag you knowingly or unknowingly. Wọ́n lé mi nìyá Westo, èmi ni mò ń gbé pọ̀n, èmi ni mò ń encourage Westo. Wàláì tàláì small bí láìláṣíláwà, mo dúró 1001% pẹ̀lú Westo. I don't need to come out and tell people what I talk to Westo behind closed doors. Tó bá wà online lásán, tí má ti rí pé ọ̀rọ̀ yẹn máa di nǹkan míì, I will call him. Èmi ò ń ṣe, mi ń ṣe obìnrin kóbìnrin, mi kì í ṣe obìnrin tí ò mọ right ẹ̀ from left ẹ̀. But in a situation whereby tẹ wá jókòó sórí platform, tẹ́ ẹ̀ sọ pé ẹ lágbájá o, tàmẹ̀dù o, ẹ kinní kan o, wọn ò gbọ́dọ̀ gba peace. Ta ló sọ fún yín pé òun fẹ́ peace pẹ̀lú yín? Because I don't get it. Because the same thing, it will be like going in a merry-go-round, making peace with certain people. You already know somebody is a liar. You already know that person manipulates things. And then you make peace with that person, and then you go back to square one of getting into the same things again. What's the point? Being over 40, over 50 is nothing. It's an age if it doesn't come with wisdom and knowledge.
Tá à ń ṣe báyìí pẹ̀lú ra wa lórí social media, báwo la ṣe fẹ́ ríra wa tá fẹ́ kíra wa? Because mi lè rí entity kí n kí ẹ tí mo ti mọ irú ìwà tó ń wù lórí social media, tí má rí ẹ, tí má recognize ẹ gan, mi ní yà sọ́dọ̀ ẹ náà. Ẹ wo àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò dá ni kò dá ń jẹ́. If you claim you are my friend and I'm doing something and you can't call me or talk to me about it, àbí kò rán yàn sí mi kó sọ fún mi, wàá bọ́ sórí social media, nǹkan tèmi àti ẹ jọ sọ, ṣé kò ní nǹkan tá a jọ sọ díbẹ̀ ni? Ẹni yẹn kò déédéé pè ẹ́, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kà fún ẹ bòròbòrò bí ẹyẹ ìbáka. Isn't there a conversation that led ìwọ tó ti already mọ̀ pé ẹni tó ń bá sọ̀rọ̀ yìí, number one, ó máa ti ọ̀rọ̀ bọ́ lẹ́nu kó lè sọ nǹkan tó fẹ́ gbọ́, because ó ti mọ intention ní pé ó fẹ́ record ẹni yẹn ni. Tó bá pè mí sí, tó bá sọ fún mi pé, "Détọ́lá Àdùkẹ́, how are you?" Tí má dá ẹ lóhùn pé, "Ah, I'm fine," ó lè ní, "À, kí ló jẹ lálẹ́ àná?" Because ó fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ, òun tọ̀rọ̀ bọ̀ mí lẹ́nu nìyẹn. Ó ti kí mi, mo ti dá ẹ lóhùn. Ó wá gbé nǹkan yẹn jáde, ó wá ń sọ pé evidence nìyẹn. Please, there's some words that people use. Do they even know the meaning of it? When you call something an evidence, is recording somebody without their knowledge an evidence? It takes two to talk. It takes two to tango.
No.
So, òun báyàn sọ̀rọ̀, ẹni yẹn ò mọ̀ pé òun record òun. It's against the law to do that. Òun wá ń lò ó, ó ní evidence ni. All this is all about relevance. Mo ti béèrè question kan lórí page mi. Nígbà tẹ́ ẹ sọ pé gbogbo àwọn tó wà pẹ̀lú Joseph Alọ́ba ni ò dáa. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣàbòsí, tẹ́ ẹ̀ ń ṣọ̀tẹ̀, tẹ́ ẹ̀ ń ṣètè, tẹ́ ẹ̀ ní manipulative skills lọ́wọ́, tẹ́ ẹ̀ ń betray. Ṣẹ́yìn ni kọ́ kó ti Joseph Alọ́ba ni, ẹ̀yin ni kọ́ kó ti bàbá yẹn. For every time that you know that somebody is talking to Mr. Joseph Aloba, you want to rake that person and get that person off. But you fail to realize pé ìwà ète, ọ̀tẹ̀, àbòsí tẹ̀ ń wù, òun ló ń jẹ́ kí Joseph Aloba máa sá fún yín. Education is not everything. Wisdom goes a long way. Bàbá Lọ́ba lè má lọ sí yunifásitì bí èmi àti ẹ̀, ṣùgbọ́n lọ́gbọ́n lórí, onílàákàyè jẹ̀yìn kankan lọ. Ẹ̀yin dẹ̀kẹ̀ rèé. You think you are better. You think you have that thing that takes to advise people. You don't. On a platform today, I said it on there. And I'm saying it. And I'll continue to say, you cannot convince me to like somebody. You can't force me to follow somebody. Whatever decision I make, I'm making it based on my own personal experience, my own personal thing that I've seen with that person. So if I choose, as Detola Aduke, not to relate with that person, it's up to you to turn me into your enemy if you want to. O ò lè change mind mi. Bọ́n ṣe ṣe nìyẹn títí tí tán parade, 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 parade. Ẹ̀ ń tán parade ń sìn. Ta ni òbú tọ́nù gbogbo wa? Ẹ tútù bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí náà sìn. And for every time you don't relate with a person, wàá máa gbẹ́ ó wà jealous of him ní, ó ń bí ìfẹ́ ní, ó ń lára ẹ̀ ní, kí ló ṣẹlẹ̀? Èèyàn téèyàn ò rí rí, téèyàn ò ní interactions pẹ̀lú, téèyàn ò bá sọ̀rọ̀, tẹ̀lé èèyàn ń bí ìfẹ́, èèyàn envy ẹ̀, envy say wetin? Everybody cannot like everybody. Everybody cannot relate with everybody. When are people going to understand that? If I say I don't want to relate with this person, you can't force me. I have my reasons. Ẹ wá sọ yẹn di nǹkan oríṣiríṣi. Ẹ wá ń péjọ. Gang fight káàkiri. Mo yìí wà jẹ́jẹ́ mi lórí mo ti kúrò lórí platform. Mo kàn get, mo rí message kan lórí WhatsApp message mi. Post tí mo ti send láti January 30th. Ẹni yẹn, without saying a word, ẹni yẹn dẹ̀ send ẹ̀ sí mi. Mo wá dá padà fẹ́ni yẹn. Mo ní, "Did you even look at the date? I posted this thing January 30th. Ó wá ẹ wá ń gbé wá bá mi ní March 6th. Just because gang fighting started today. Please make it make sense."
Age is nothing but a number for some people. When we are in certain age range, ẹ jẹ́ ká máa act age yẹn. Gbogbo wa ò lè gbọ́n tán. Gbogbo wa fingers are not equal. Nǹkan tí mo máa ṣe ó máa yàtọ̀ sí nǹkan tí mummy 80 70 máa ṣe. Bí mummy 80 70 ṣe máa ń wá pé kíní kan mi nígbà mi ní ṣe. Yes, I have my own way of doing my own thing. I may not do it her way. That's her way. Me, I see things, I look. Àwọn ẹrọ̀fọ̀ kan wà tí mi fẹ́ kó máa ta sí mi. Táwọn èèyàn kan bá bú mi, ó máa dùn mí. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, I don't go to their platforms, I don't climb up, because gbogbo èèyàn kan ló lẹ́kọ̀ọ́, gbogbo èèyàn kan ló ní manners, gbogbo èèyàn kan ló gbẹ̀kọ́. Òun nìyẹn sìn, ẹni tó jáde lé sìn, àwọn tó tán ti jọ sọ̀rọ̀ síra wọn, ẹ wá ń create apology oríṣiríṣi, àwọn apology tí ò dénú. Tó bá dọ̀là sí yẹn, tó máa bẹ̀rẹ̀ wọ́nranwọ̀nran pẹ̀lú ra yín. Yes, people, àwọn àtẹnujà, we can have our misunderstandings. Must still get to where you will start being vindictive, manipulating things just because you want to gain relevance. Àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀. Betrayal, one way or the other, ló ń jẹ́ bẹ́ẹ̀. It's an act of cowardice. Nobody is perfect. Nobody. We all have our flaws. I have mine. Tí má bínú, mi kì í gbọ́. Torí ẹ̀mí, tẹ bá notice mi, orí wall mi, gbogbo nǹkan tí fẹ́ sọ láyé mi, orí wall mi ni màá ti lọ sọ. Torí orúkọ mi lọ́kọ sí. And I take responsibility for what I put on my page. So for some of us adults, I mean, I think some people just need to be mindful. Somebody is upset, somebody is, and you are saying, "Kíní kankan má gbà, má ṣe peace pẹ̀lú ohun megaphone wọn. Má ṣe peace, má ṣe gbé. Wọ́n sọ fún yín kó fẹ́ peace, ta ló fẹ́ peace pẹ̀lú yín?" And I sensed it that ṣẹ́rí kíní group don dissolve yẹn is still creating a whole lot of havoc with some people. They cannot get over it, and I don't get it. Kò yé mi. Group over almost a year sí. Ẹ́ nígbà tí nǹkan ṣẹlẹ̀, téèyàn gbárùkù tìyàn, tó wá jáwọn tó gbárùkù tì ẹ́ ló wá sọ di enemies. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú group yẹn, mo yìí ní dọ̀la. Wọ́n ní kí sọ̀rọ̀sọ̀rọ̀ rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Àwa kan mọ̀ ọ́ sọ, àtúmọ̀ ọ́ gbọ́. Àwọn kan mọ̀ ọ́ sọ, wọn ò mọ̀ ọ́ gbọ́. Àwa kan dẹ̀ mọ èsì. You just be throwing names all over the place. Ẹni tí ò tiẹ̀ rí ẹ, tí ò, I'm sorry to use this word, does not even care about your existence. And you keep dropping the names and mentioning the names. Why? Because you want relevance.
And the same people say, "Oh, you are doing fracas, you are doing fracas."
Èèyàn kan gbọ́dọ̀ máa èèyàn kan gbọ́dọ̀ máa sọ kéèyàn máa sọ àdàbí lórí pé sleepless night, owó téèyàn ná ni. Gbogbo wa la bímọ, la lọ́mọ teenagers, la lọ́mọ tó jẹ́ young adults. Excuse my voice, I have a cold.
That's okay.
We should be getting ready for March 14th, but I mean, come on. Inú yín á dẹ̀ máa dùn, wọ́n drag èèyàn kan, má gbà, ó gbọ́dọ̀ gbà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí la gbé tá à ń gbìn? Ó lágbára o, àgbàlagbà. Bó tiẹ̀ lè pẹ̀tù sẹ́ni náà pé, ah, ọ̀gbẹ́ni, àsọlẹ́yìn, má bínú jù, whatever. Everybody has a right to be upset one way or the other when you're upset. Ẹ̀kàn yín sí ṣá, èdè ń pera yín lábíamọ́. Ah, Ọlọ́run o, I carry hands for some people o.
Mr.
Ọlọ́run kó àìbínú o.
Adekola, ẹ mọ
Ọlọ́run, mo dúpẹ́ o, ìka ò dọ́gba o. Mo dúpẹ́ bó ṣe dó ní kálukú.
Mr. Adekola, àwọn tó jáde tán ní má gbà, wọ́n ti sọ̀rọ̀ lẹ́yìn.
I carry yansh, mo gbé ìdíkọ́ yẹn.
Ah, mo carry hands, mo gbèdí ni o.
Báyọ̀ ń tèmi, èmi ò báyọ̀ ń ṣe peace. Tó bá ti ṣẹ̀ mí, mo bẹ́gi fún ẹ nìyẹn. Kò sí, mo bẹ́ bá ti bẹ́gi fún ẹ, mo bẹ́ fún ẹ. No, you are not coming back to me.
Ṣe rí ẹni téèyàn bá máa ṣe peace pẹ̀lú, ẹni téèyàn bá máa ṣe peace pẹ̀lú, you have to be on the same page.
You can only fool me once.
You have to understand that pé okay, nǹkan báyìí ló gbé wa débi. Ẹ ká sort ẹ, ká trash ẹ out. Ẹ kò lè, èèyàn ń bínú, ẹ ń sọ pé make peace. Èèyàn ń bínú, ẹ jẹ́ kẹ́ni yẹn sọ. Ó ní mo máa sọ pé let that person speak, let them say their mind. Ẹ pè wọ́n sọ́tọ̀. Must everything fucking come on social media before you talk?
Ha, ó mà ṣe o. Arifa àti Westo, a máa mọ bẹ ṣe ń ṣe láti bẹ̀rẹ̀ o. Hey, Ọlọ́run Ọlọ́run
Mummy Détọ́lá,
Mummy Détọ́lá, kò sí ló wà ń bẹ̀, kò sí nǹkan kan. Mr. Westo ni ò kàn tètè ṣọ́ra, kò tètè ríran.
Àṣàbí Àṣàbí, hold on, hold on, hold on. Àṣàbí, hold on. Mummy Détọ́lá, ṣé Westo lọ sí lórí platform kankan ni?
No, it wasn't that me tẹ ó kọ̀ déédéé jáde ló porúkọ. I don't get it. I mean,
Ẹ kí wọ́n máa porúkọ kan, Westo gbọ́dọ̀ lọ síbi kankan.
No, Westo lọ Westo mo ẹ understand nǹkan tí mo sọ pé they are saying okay.
Wọ́n call it out.
Yeah, come on.
Ẹ àwọn ló nẹnu wọn náà.
Yeah, nǹkan tí Madam Detola ń sọ ni pé àwọn ọlọ́dẹ̀ mọ ibi tán ti bẹ̀rẹ̀ tó fi wá délé táwọn kan táwọn àgbà àyà ìyá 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 tí ò ní lárí tó tún wá ń yín sí.
I was so appalling. It was so appalling. Yíyí sí yẹn. Tẹ bá gbọ́ bó tẹ̀ ṣe ń sọ. Ah, má gbà ó, kò tẹ pẹ́ẹ́sì, kò tẹ pẹ́ẹ́sì, ọmọ kékeré ló dé.
Èmi ti mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n dáadáa.
Rárá o.
Ta ni?
Mummy Detola.
Gurexi, ẹ ṣáà ẹ ṣáà ẹ ṣáà Prince.
Èmi ò ráyàn tèmi tó bá ti ṣẹ̀mí mo bẹ́gi fún ẹnìyẹn, no second chance, kò sọ̀rọ̀.
There is there is one thing.
I mean, I no dey give people second chance o.
Ṣé Prince tí mo pàdé láàárọ̀ yìí ni?
No.
No, kò ń ṣe Prince oní green, oní brown, mo ti mọ Prince.
No.
Ah, mi ò tẹ, mo ṣáà mọ̀ pé Prince, good
Peter àwọn critical
Ẹ
evening, how are you?
thinkers rèé náà.
máa pàdé mi láàárọ̀ lórí black app. Ẹ lè pàdé mi lórí black app láàárọ̀.
Okay, sorry, I apologize for that.
Àwọn critical thinkers àbí.
No, that's fine. That's Yeah. You know one thing.
Àwa táwa sì ń ganu sí láàárọ̀ láàárọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan kọ́.
Ẹ̀yin ò tí bẹ̀rẹ̀ iṣẹ́.
No, Sherry, no, Sherry, yeah, even apart from that, the fact remain that before kí n tó sùn, mo ti already ní iṣẹ́ tí mo fẹ́ ṣe láàárọ̀ ńlẹ̀. Either I go to the office or not. So my work is already waiting for me. Tí mi ṣe, èmi náà ló máa ní problem máa wà lórí ẹ̀. So I don't joke with it. So that's how it is. But now, this, Mommy, Adetola, the fact there is this: our brain, or our intelligence, or our maturity are not on the same level.
Differs.
When you see people talking about some people, it is very, very much easier for me to ignore it, see it as it never happened, or even if it warrants me to leave that cycle at that point.
Yeah, I know.
That's one thing that I appreciate you when you are holding your program. You play music, you crack your joke, you make your things your own way. Everybody have fun, and that's it. I'd rather go to a place like, okay, yeah, you know what? I want to offload everything on my brain. Let me just dance. As at that point, you don't even have my phone number for you to call me. Say, yeah, I want sort of mean be bye bye. When I get to a platform whereby what they are saying is more of like, it's not even making a single sense, I leave immediately. I've been on this platform now for like almost like 2 to 3 hours. It's totally unlike me. And the reason why is because I said that this is a place whereby we can talk about something in a very intelligent way, in a very cool way that everybody will understand. Not just talk over each other's voice, not just come to talk of something that is irrelevant, not just come to talk about ẹ̀gbọ́n nǹkan tó ń sọ bí or ẹ̀gbọ́n. No, make it to make a sense. Let it make a sense. Let it be in a level whereby people, even at the FYP, will be able to come in and like, wow, that's that thing that they are saying, that's how it is. You see people from FYP coming into comment section like, yeah, that's it, that's it. And that's where I want to belong to. So when I see people like, ah, no, this guy is going a tree. Let me, oh, guy, no, come. No, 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 no. You don't have to do that. This is how it is. And if you feel like that's the issue about Westo, Arifa, Lagata, all the stuff, I hardly come into it. I hardly.
I try as much as possible to stay away as well because it's toxic.
No, no, no. Just just to be sincere with you, to be sincere with you, there is none of them that I don't know.
Toxic.
There is none of them that I don't relate with. I let every individuals to be. In the reason they have my contact, yeah, but you hardly see me saying I want to reach out to them. But the fact is, what exact thing do we want to even discuss? Is it about somebody talk about you? Is it about some people are fighting about you? No. Rather, when we want to talk, we like, guy, do you do this? No, Alaye Oyekomo. It's close. And that's it. We move on. We have a lot of prospect things to do. Something that can make sense, something that can offer us a better future, a better tomorrow. Not something of what we pay wọ́n sọ pé. And does that able stick to it? Does it stick to me? No, come off it. So why are you bringing it to me? We talk about mental health.